Kúlé báyìí ńlá kára lé ẹ̀rìn wá làkèrò ọ̀nà tó bá ti tójọ́ 2 tó tójọ́ 3 tá a ti ríra ẹni ẹ̀kọ́ àti báyìí ńlá kíra ẹni. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò Ìlera Lọ́rọ̀. Ó ń dé sí ìwòran yín àti etí ìgbọ́yín láti iléeṣẹ́ Kaftan Television Yorùbá, iléeṣẹ́ tó gbàrà lọ́wọ́ alára tó fi ń ṣe ọmọ alára lóore. Ẹ má bínú pé ó pẹ́ kí a tó dé, ẹ̀ kó lè dáa náà ní ọ̀nà jìn, àbí kí n sọ pọ́nà òjìn, ibi tá a yà ló pọ̀. Ẹ fọwọ́wọ́nú, ẹ fi èdè kùn, ẹ fi èdè gbogbo ara. Ẹ má bínú púpẹ́ mi lónìí, ẹ kó lè dá náà ni mò ń bá kiri látàárọ̀. Orúkọ mi ò yí padà, Adépéjú Adégbìtẹ́yìn náà ni, ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáradán pírẹsẹ̀ntà yín náà ló tún dé. Mo ti dé sí yín lọ́rùn báyìí lórí ètò Ìlera Lọ́rọ̀. Ohun tí mo tún gbé wá lónìí, ó ṣe pàtàkì kí ẹ gbọ́ nípa rẹ̀. Lónìí, ẹ ó láǹfààní láti pè wá wọlé sórí ètò láti béèrè àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan lọ́wọ́ dókítà mi tí mo gbé wá fún ti òní. Ọdún ni wọ́n wọ̀nyí ṣe àìmọ̀fólókò, ẹja ńlá sì ni wọ́n, ẹja ńlá níwọ̀n tèmi máa ń gbé lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò Ìlera Lọ́rọ̀. Kí n tó máa lọ, kí n tó máa tẹ̀síwájú lónìí, ẹ jẹ́ kí n dókè lọ́hùn, kí n lọ ṣẹ́ni mu. Tá bá wá padà dé, ohun tí a bá wá lónìí, a ó tún máa yànnà náà ní pẹrẹu. Ẹ má yín kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ìlera Lọ́rọ̀. Òun náà sì ni ó wà látẹ́gùn lónìí. Mo sì ti gbé dókítà onímọ̀ ìṣègùn òyìnbó tó ń dáńtọ́, tó ń kọ́ṣẹ́, tó ń mọṣẹ́, tó ń lọ sílé ìwé gíga, wọ́n kọ́ gbogbo ẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún wá bá wa sọ̀rọ̀ lónìí lórí ohun tí a ó máa yànnàná. Ohun tí mo gbọ́ lónìí náà ni jẹjẹrẹ ọyàn, bẹ́ẹ̀ ni táwọn olóyìnbó ń pè ní breast cancer. Òun ni dókítà mi ò máa bá wa sọ̀rọ̀ lé lórí lónìí. Bóyá aláwọn tó ní lẹ́gbẹ̀ẹ́ wa ni o, àbí àwa ò tiẹ̀ fẹ́ lùgbà díẹ̀, àbí àwọn nǹkan kan wà tó yẹ ká máa ṣe, ká máa yẹ̀bá fún, tá ò bá fẹ́ kí kinní yìí kó wọlé sí àgọ́ ara wa. Fún ìdí èyí, àwa tá a bá lóbìnrin lábúrò, a ní wọn níyàwó, a ní wọn lọ́mọ ẹ̀, táwa náà bá tún jóbìnrin, ó ṣe pàtàkì kí a gbọ́ nípa ètò tòní, ohun tí mo gbé wá lónìí. Dókítà mi, onímọ̀ ìṣègùn òyìnbó, orúkọ wọn ni Akíndòkun Ṣẹ́gun, Dókítà Akíndòkun Ṣẹ́gun. Lẹ́ẹ̀kan tí wọ́n bá wa kí àwọn ará ilé, torí èmi nìkan ò lè dá ṣe. Dókítà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa kí àwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, ẹ kú dédé àsìkò yìí o. Ṣé àlàáfíà ni ẹ wà o?
Ẹ ṣeun dókítà, ẹ káàbọ̀ sórí ètò. Inú mi dùn pé mo pè yín, ẹ wá, ẹ sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀. Ẹ ṣeun púpọ̀. Iná àwọn aráalé náà sì dùn láti rí yín lónìí lórí ètò Ìlera Lọ́rọ̀. Ẹni tí ò bá tí ì mọ̀, ẹ jẹ́ kán mọ̀ pé ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ dókítà, tá a bá sọ pé jẹjẹrẹ ọyàn, àìsàn kan ni, a sì mọ̀ pé jẹjẹrẹ àìsàn tó burú gbáà ni, àmọ́ kan lára jẹjẹrẹ tí a mọ̀ pé àrùn jẹjẹrẹ leléyìí, òun ni jẹjẹrẹ ọyàn jẹ́. Báwo ni kinní yìí ṣe rí gan? Kí lẹ lè sọ nípa rẹ̀?
Yeah, atọ́kùn, jẹjẹrẹ ọyàn ó jẹ́ aṣíwájú nínú jẹjẹrẹ tí ó máa ń yọ obìnrin lẹ́nu. So ìdí tí ó fi jẹ́ jẹjẹrẹ tí a ní láti gbé yẹ̀wò lónìí nìyí. Lótìtọ́, ọkùnrin àti obìnrin ló ní ọyàn, ṣùgbọ́n tí obìnrin ní jẹjẹrẹ rẹ̀ pọ̀ ju ti ọkùnrin lọ.
Ọkùnrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun dókítà. Ẹ kí wàá ní àwọn okùnfà rẹ̀? Kí ló máa ń fà á sí àgọ́ ara obìnrin?
Ní oríṣiríṣi ìmọ̀ ìjìnlẹ̀ tí a ti ní òye nípa rẹ̀ pé kí ló máa ń fa jẹjẹrẹ ọyàn gan, àwọn kan wà tá a máa ń pè ní risk factor, that is ohun tó lè jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ nínú àgọ́ ara.
Nínú àgọ́ ara.
Màá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kan wọ̀nyí. Bí ènìyàn ṣe ń dàgbà sí ní ọjọ́ orí, bẹ́ẹ̀ ni àǹfààní láti ní jẹjẹrẹ ọyàn ló ń pọ̀ sí i, tó túmọ̀ sí wípé jẹjẹrẹ ọyàn máa ń wáyé nínú ẹni tó dàgbà, kì í ṣe nínú ọmọ kékeré. And ohun tí a dẹ̀ tún fi fìdí rẹ̀ múlẹ̀ ni wípé à ń pè kankan ní omi ara tó máa ń ṣiṣẹ́ káàkiri ara tá à ń pè ní hormones. Hormone yìí, À ń pè ní estrogen. Bí èèyàn bá ṣe ń dàgbà sí i, ọmọ kékeré kì í sábà ní hormone yìí lára, ṣùgbọ́n téèyàn bá ti ń dàgbà, tó bá ti pé tó ti wọ pé ó ti ń ṣe nǹkan oṣù, so ni hormone yìí bẹ̀rẹ̀ sí máa ń yọjú lára. So ẹni tí ó bá pẹ́ kó tó bẹ̀rẹ̀ nǹkan oṣù tàbí ẹni tó bá pẹ́ kí nǹkan oṣù ẹ̀ kó tó dúró, ẹni tí nǹkan oṣù ẹ̀ bá pẹ́ kó tó di wípé ó dúró, bóyá ó ti lé ní ó tó bí ọmọ 50 ọdún kí nǹkan oṣù ẹ̀ kó tó di pé ó dúró, ìmọ̀ ìjìnlẹ̀ fi hàn wípé hormone tá à ń pè ní estrogen, ó máa pọ̀ nínú àgọ́ ara ẹni bẹ́ẹ̀.
50.
Tó bá dẹ̀ pọ̀ nínú àgọ́ ara ẹni bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ẹni bẹ́ẹ̀ kò ní àrùn jẹjẹrẹ ọyàn. Now, ẹni tó bá tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù, bóyá bí ọmọ ọdún 10 ló ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, tó dẹ̀ pẹ́ kó tó di pé ó ṣíwọ́ nǹkan oṣù ṣíṣe, hormone yìí máa pọ̀ ní ẹ̀jẹ̀ rẹ̀ ju bó ṣe yẹ lọ, ó ṣe kó ní àrùn jẹjẹrẹ.
ju bó ṣe yẹ lọ.
Now, ẹni tó bá jẹ́ wípé ó máa ń fún ọmọ ní ọmú tó ọdún 1 tàbí jù bẹ́ẹ̀ lọ nígbà tó bá bímọ tán, ìmọ̀ ìjìnlẹ̀ ti fi hàn wá wípé ó máa ń dènà jẹjẹrẹ ọyàn, torí lásìkò yìí hormone tá à ń pè ní estrogen yìí, ó máa wá sílẹ̀.
Wálẹ̀.
So ẹni tó bá ń fún ọmọ ní ọyàn fún ọdún 1 ó lé, ó jẹ́ nǹkan tó máa ń dáàbò bo orí ènìyàn bẹ́ẹ̀ kó má ní jẹjẹrẹ ọyàn. Now, ohun tí a tún rí pé tó máa fa jẹjẹrẹ ọyàn ni pé nígbà téèyàn bá ṣíwọ́ nǹkan oṣù ṣíṣe, tó ti wọ menopause, tó yẹ pé gbà yẹn náà wá rí pé irú ènìyàn bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ń sanra sí i ju bó ṣe yẹ lọ.
Ṣe yẹ lọ.
So ó ṣeé ṣe kí jẹjẹrẹ ọyàn kó jáde níbẹ̀. Tó bó ṣe ń sanra sí yẹn, ohun tá à ń pè ní estrogen yẹn á bẹ̀rẹ̀ sí máa pọ̀ sí nínú ẹ̀jẹ̀ irú ènìyàn bẹ́ẹ̀. So ó lè ní jẹjẹrẹ ọyàn. Tá a bá rí ẹni tó jẹ́ wípé bíi ìyá rẹ̀ tàbí màmá rẹ̀ tàbí àǹtí rẹ̀ tó súnmọ́ tó jẹ́ ẹ̀jẹ̀ kan náà tó bá ní jẹjẹrẹ ọyàn rí, ó ṣeé ṣe kí irú ènìyàn bẹ́ẹ̀ náà kó ní jẹjẹrẹ ọyàn. Èyí tá à ń pè ní Tó jẹ́ àwọn tó ló bí, tó jẹ́ ẹ̀jẹ̀ kan náà.
Tí ìsìnkú àwọn gangan náà bí o.
So ó ṣe kú ènìyàn bẹ́ẹ̀ kó ní jẹjẹrẹ ọyàn. Ìyẹn là ń pè ní hereditary factor.
Hereditary.
Wípé ó bá a nílé ni. So ó ṣe kú ènìyàn bẹ́ẹ̀.
Jogún ẹ̀.
Bẹ́ẹ̀ ni, irú ènìyàn bẹ́ẹ̀ ó ṣe kó ní jẹjẹrẹ ọyàn. Now, tá a bá rí ìmọ̀ ìjìnlẹ̀ tó fi hàn wípé ẹni tó mu ọtí líle, alcoholic drinks, tó ń mú lemọ́lemọ́ lemọ́, ó ṣe ṣe kí èèyàn bẹ́ẹ̀ kó ètè ní jẹjẹrẹ ọyàn.
Alcoholic drink,
Tí ìmọ̀ ìjìnlẹ̀ fi yé wa nìyẹn pé irú ènìyàn lè ní jẹjẹrẹ ọyàn. Tá a bá rí ẹni tó jẹ́ pé bóyá ó ní àìsàn kan tán fi yọ ibi tí hormone ti ń jáde nílé ọmọ rẹ̀ kúrò, tán wá fún un ní hormone replacement, ó ṣeé ṣe kí ènìyàn bẹ́ẹ̀ náà kó ní jẹjẹrẹ ọyàn. So àwọn nǹkan wọ̀nyí ni a ti rí tó lè fà kéèyàn ní jẹjẹrẹ ọyàn.
Ẹ ṣeun, dókítà. Ẹ ti ń sọ lẹ́ẹ̀kan àwọn tó lè tó ṣeé ṣe kí wọ́n ní àìsàn yìí lára. Kí wá ní àwọn àpẹẹrẹ tó máa máa rí tó bá ti wọnú àgọ́ ara?
Ah, well, àpẹẹrẹ oríṣiríṣi ni ó wà. Àpẹẹrẹ tí ó ṣe kéèyàn rí ni pé èèyàn lè rí kó rí pé kókó wà nínú ọyàn. Téèyàn bá ní kókó nínú ọyàn, kò túmọ̀ sí wípé ó ń tàn tí ní jẹjẹrẹ ọyàn o, ṣùgbọ́n ọ̀kan lára àpẹẹrẹ pé èèyàn lè ní jẹjẹrẹ pé kó kọ́kọ́ rí kókó nínú ọyàn. Ìkejì tá a tún lè rí ni wípé ó ṣeé ṣe tó bá pẹ́ kí awọ orí ọyàn kó máa yí padà, kó máa fi ara jọ bí èpo ọsàn tá à ń pè ní peau d'orange. Awọ bí awọ ṣe máa ń rí, bí awọ ara ṣe rí, bẹ́ẹ̀ náà tọyàn ṣe rí tó dán. Àmọ́ tó bá ti di wípé kókó wà nínú ọyàn tó bẹ̀rẹ̀ sí í wú, awọ yẹn á wá máa yí padà, á wá máa le, ojú rẹ̀ á máa yí padà, á fẹ́ dàbí ti èpo ọsàn. So àpẹẹrẹ kejì nìyẹn. Bẹ́ẹ̀ ó yẹ ṣe kí èèyàn rí kó máa rí kí ètútú tàbí ètútú pẹ̀lú ẹ̀jẹ̀ kó máa jáde lórí ọyàn. Àpẹẹrẹ mìíràn nìyẹn. Ó ṣeé ṣe ká rí wípé abíyá tó súnmọ́ ọyàn tó ní ìṣòro wọ̀nyí, ká rí kókó níbẹ̀. So ó jẹ́ àpẹẹrẹ mìíràn.
Àpẹẹrẹ kan.
Dàtọ̀ rí àpẹẹrẹ náà, ká rí wípé orí ọyàn tó yẹ kó yọ síta, ká rí kó wọ inú, tá à ń pè ní pé ó wà inverted. So àpẹẹrẹ míì tá a tún lè rí nìyẹn. A tún lè ṣàkíyèsí pé bí ọyàn yẹn tóbi ju yòókù lọ, ju ìkejì rẹ̀ lọ.
Ìkejì lọ.
Ó jẹ́ àpẹẹrẹ míì tá a tún lè rí tá a lè sọ pé ó ṣeé ṣe kọ́ ni kó ní jẹjẹrẹ ọyàn.
Àmọ́ tá a bá wò ó, gbogbo obìnrin, àbí kí n sọ pé púpọ̀ náà àwọn obìnrin, ìkánjú kan lọ, ṣé kò ṣe
Ìyẹn ò kì í ṣe tí ó bá ní kókó tó wú, ó ní ó túmọ̀ sí Bẹ́ẹ̀ ni.
tó tún wá ju ìkejì lọ. Ẹ ṣeun. Irúfẹ́ àìsàn jẹjẹrẹ ọyàn mélòó la wá ní? Ṣé ó nípele?
Ó ní ìpele.
Tá à ń pè ní histological classification, bí bó ṣe rí gangan, bó ṣe bẹ̀rẹ̀, ó ní ìpele, ṣùgbọ́n jẹjẹrẹ yẹn la máa ń pè lápapọ̀.
Lápapọ̀.
Ó ní ìpele, but ní ìpele yẹn kò ní í ṣe pẹ̀lú bí ẹnìkọ̀ọ̀kan ṣe máa rí, bó ṣe máa rí lára ẹnìkọ̀ọ̀kan, bí gbogbo ẹ ṣe máa rí mo ṣe yànnà
Ẹ ti yànnà náà yẹn. Ẹ ṣeun. Irú àyẹ̀wò, mo mọ̀ pé dájú pé yẹ ká máa lọ fún àyẹ̀wò, àmọ́ tá a bá rò pé ọdún kan, ẹ̀ẹ̀mélòó ló yẹ ká máa lọ fún àyẹ̀wò gẹ́gẹ́ bí obìnrin?
Ẹ wẹ́, àkọ́kọ́, yíyẹ ọmú wò bẹ̀rẹ̀ láti inú ilé.
Nínú yàrá.
Nínú yàrá. Nígbà tí a bá ṣe nǹkan oṣù, gẹ́gẹ́ bí obìnrin tí ó ti bàlágà ló yẹ kó ti ní ìmọ̀ bó ṣe lè máa yẹ ọmú wò. Tó bá fẹ́ yẹ ọmú ọwọ́ àlàáfíà wò, ọwọ́ ọ̀tún òní ò fi yẹ̀ wò. Á dẹ̀ wá gbé ọwọ́ àlàáfíà yẹn, á gbé sí orí, á wá fi ọwọ́ ọ̀tún á fi yẹ̀ wò káàkiri, á wo ibi tó bá le yàtọ̀ sí ara yòókù, á yẹ̀ wo àbíyá. Tó bá fẹ́ wo ti ọ̀tún náà, a sì bákan náà, á gbé Ọwọ́ àlàáfíà ló fi yẹ̀ wò.
ọwọ́ àlàáfíà.
Á dẹ̀ gbé ọwọ́ ọ̀tún sórí, á yẹ̀ wò, á rí wípé kò síbi nǹkan tó le, á dẹ̀ tún wo àbíyá lákòókò yẹn. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Now, ìkejì ní àyẹ̀wò àti lílọ ṣe ní ilé ìwòsàn. Tí èèyàn bá ti ń pé ọmọ 40 ọdún, 40 years, ló ní oore ọ̀fẹ́ àti lọ ṣe àyẹ̀wò tá à ń pè ní mammogram.
40 years.
Ìyẹn ní àyẹ̀wò tó wà fún ọyàn, x-ray ọyàn nìkan ni ló wà fún. Ẹni ní oore ọ̀fẹ́ àti lọ ṣe lẹ́ẹ̀kan, ó kéré jù lẹ́ẹ̀kan láàrin ọdún 2.
Ẹ̀ẹ̀kan láàrin ọdún 2.
Láti ṣe. Now, tá bá wá rí ẹni tó jẹ́ wípé àìsàn jẹjẹrẹ yẹn ti wà nínú ẹbí rẹ̀, bóyá màmá rẹ̀ tàbí
Tàbí ẹ̀gbọ́n màmá rẹ̀ kan.
Kan ní tọ́jọ́ jẹ́ ẹ̀jẹ̀ ló ti ṣẹlẹ̀. So irú èèyàn báyìí, ó lè ṣe àyẹ̀wò yìí kó tó di wípé ó pé ọmọ 40 ọdún, bíi 35 years ló ti bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò yìí. Now, yàtọ̀ fún ètò à ń pè ní mammo, ètò common jù ní ultrasound tí wọ́n tún fi lè ṣe àyẹ̀wò ọyàn yìí. Ẹgẹ́ bó ṣe ṣàlàyé fún wa, kì í ṣe gbogbo ìgbà téèyàn bá ní kókó nínú ọyàn ní pé ó túmọ̀ sí jẹjẹrẹ.
Ń jẹjẹrẹ, bẹ́ẹ̀.
Àwọn àyẹ̀wò ló máa fi hàn wípé à eléyìí ṣe jẹjẹrẹ. Tá a bá rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tí ò bá tí ì pé 40 ọdún tàbí tí ò ti ju bí 30 ọdún tàbí ọmọ 20 ọdún tó bá ní kókó nínú ọyàn, lọ́pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe jẹjẹrẹ, ó kàn lè jẹ́ kókó lásán tí wọ́n á kàn yọ kúrò.
Ẹ ṣeun, dókítà. Bí ọmọ ọdún mélòó wà ní àìsàn yìí ti lè wọnú àgọ́ ara? Ẹ ti sọ lẹ́ẹ̀kan pé obìnrin nìkan ní máa ń mú, àbí ṣé ó máa ń máwọn ọkùnrin náà?
Ó máa máwọn ọkùnrin. Ọkùnrin náà lè ní jẹjẹrẹ ọyàn.
jẹjẹrẹ Ọyàn.
Ó kàn jẹ́ wípé kò wọ́pọ̀ bíi ti obìnrin Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin náà bá rí ohun tó yàtọ̀ nínú ọyàn rẹ̀, tá a bá kó bí ọkùnrin márùn-ún jọ tó rí wípé ọyàn ó le ju bó ṣe yẹ lọ, mẹ́rin tàbí márùn-ún nínú wọn ló sábà máa ń jẹ́ jẹjẹrẹ.
tóbìnrin.
Tó sì jẹ́ pé tí wọ́n sì jẹ́ obìnrin, ó lè jẹ́ bí abi méjì tàbí mẹ́ta ló máa jẹ́ jẹjẹrẹ.
Mẹ́ta. Ẹ ṣeun. Yẹn nípa àwọn ọkùnrin náà ní, àmọ́ kò wọ́pọ̀ tó tóbìnrin.
Ọkùnrin náà máa ní. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ọmọ ọdún mélòó wá ní kíní ti lè
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, lẹ́yìn 40 ọdún sẹ́yìn la lè máa lọ sílé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò nípa Sókè la lè máa ṣe àyẹ̀wò ọyàn ní ilé ìwòsàn.
40 ọdún sókè.
Ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́ wípé ó ti ṣẹlẹ̀ rí, bóyá nínú màmá tó bí tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò tó jọ jẹ́jẹ̀ kan náà ni, ó gbọ́dọ̀ ti máa ṣe àyẹ̀wò kó tó pé 40 ọdún, bíi 35 years, 35 ló ti gbọ́dọ̀ ti máa ṣe àyẹ̀wò yẹn, torí pé ó ṣeé ṣe kí ẹni ènìyàn bẹ́ẹ̀ kò ní lára ju ẹni tí ò ní ní inú ẹbí rẹ̀ lọ.
Ẹ ṣeun, dókítà. Ẹ sọ pé a lè jogún bá nílé, báwọn àwọn kan wà nínú àwọn tó ní àìsàn yìí tán lè jogún bá nílé.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá tí wà ní, tó jẹ́ pé ilé ló wà, ilé ló bá, tí ò sì tí ì ní, kí ni àwọn nǹkan tó yẹ kó máa ṣọ́ra fún? Àwọn nǹkan wo ló sì yẹ kó máa jẹ, àwọn nǹkan wo ló yẹ kó máa jẹ?
Ẹ ṣé, olóòtú.
Yes, sir.
À ń pe àwọn àyẹ̀wò kan ní genetic studies, àyẹ̀wò bí ara ṣe ń dàgbà sí àti bí gbogbo ara ṣe so papọ̀ mọ́ra wọn ni. Irú ènìyàn bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ sí irú àyẹ̀wò yìí, torí pé ìmọ̀ ìjìnlẹ̀ ti fi hàn wá wípé àwọn nǹkan kan wà tó máa ń wà nínú ẹ̀jẹ̀ nínú ẹbí kọ̀ọ̀kan. So irú ènìyàn tí màmá rẹ̀ bá ti ní jẹjẹrẹ ọyàn tàbí ẹ̀gbọ́n rẹ̀ tó jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, irú ènìyàn bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ṣe àyẹ̀wò yìí kó tó di wípé ó dé ọjọ́ orí ibi wípé yóò tún máa ṣe x-ray ọyàn tàbí ultrasound ọyàn ní tá à ń pè ní genetic study. A máa ń pè kan ní BRCA1, BRCA2.
Àwọn àyẹ̀wò yìí, wọ́n máa ń ṣe ní ilé ibi tá a ti ń ṣe ìtọ́jú àbí ibi tá a ti ń ṣe àyẹ̀wò.
Àyẹ̀wò.
Tí owó ènìyàn dẹ̀ gbọ́dọ̀ lọ sí kankan kó mọ̀ wulẹ̀ dúdú ìgbà tó bá ní pé ó ní àìsàn nínú ara.
Ẹ ṣeun, dókítà. Ẹ mẹ́nubà àwọn ilé ìwòsàn tá a lè lọ, àmọ́ ẹ sọ irú àwọn ilé ìwòsàn wo. Ṣé gbogbo ilé ìwòsàn náà ti ń ṣe àyẹ̀wò yìí, wọ́n sì ti ń tọ́jú àìsàn jẹjẹrẹ?
Well, àwọn ilé ìwòsàn tí ó jẹ́ ti tá à ń pè ní tertiary institution, tó jẹ́ ilé ìwòsàn tó ga jù pátápátápátá, ló sábà máa ń ní gbogbo èròjà tí wọ́n ti ń ṣe. Bẹ̀tí ilé ìwòsàn tí wọ́n bá ti ń ṣe iṣẹ́ abẹ, tó jẹ́ ilé ìwòsàn ìjọba, ní irú irinṣẹ́ tó fi ń ṣe àyẹ̀wò yìí máa ń wà.
Máa ń wà.
Bẹ́ẹ̀ àwọn aládàáni náà wà tó jẹ́ pé wọ́n ń ṣe àyẹ̀wò, bẹ́ẹ̀ ni.
Private. Àmọ́ owó tí wọ́n tún máa ga sí i ju ti ilé ìjọba lọ, ilé ìwòsàn ìjọba.
Kì í sábà rí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. In fact, ní ọdọọdún, níbi oṣù kẹwàá lọ́dọọdún, òun la máa ń ṣe ìpolongo.
Campaign.
Yẹ ìpolongo àrùn jẹjẹrẹ ọyàn. Lọ́pọ̀lọpọ̀ ilé ìwòsàn la máa tẹ̀ ń fi sílẹ̀ lọ́fẹ̀ẹ́ láti ṣe. Gẹ́gẹ́ bí ti jẹ́ aládàáni, a máa ń fi sílẹ̀ lọ́fẹ̀ẹ́ fáwọn èèyàn láti wá ṣe, nítorí pé tá bá ètè rí lójú ní Nígbà tó ẹsẹ̀ ń bẹ̀rẹ̀, ó máa ń gbọ́ ìtọ́jú dáradára.
nígbà tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Dáadáa.
So and ìtọ́jú wà fún lóríṣiríṣi. Ìtọ́jú wà tó jẹ́ wípé tí wọ́n gbà tí wọ́n bá rí, tí wọ́n bá ètè rí, wọ́n á kàn ra yọ ọyàn yẹn kúrò àti jẹjẹrẹ yẹn, ẹnìyàn á sì wà lálàáfíà.
Lálàáfíà.
Fàtí wọ́n fẹ́ lo 100 ọdún yóò lò ó tí ẹni bá ti lè farahàn nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Á
Oríṣiríṣi ìtọ́jú ló wà. Ó jẹ́ pé kán yọ ọyàn kúrò, kán tún wá fún àwọn ènìyàn ní oògùn tí Tí wọ́n lò ní máa ṣe lóṣooṣù títí títí tí a fi ní àpẹẹrẹ jẹjẹrẹ ní ara wọn mọ́.
wọ́n máa lò.
Ó yẹ kó jẹ́ wípé iná kan wà tá a fi máa ń ṣe ìtọ́jú, la máa ní kí wọ́n máa tàn sí ojú tí jẹjẹrẹ yẹn wà títí tí ó fi lọ kúrò.
Fúnra rẹ̀.
Tí ó fi lọ kúrò fún ara rẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni wípé kí àwọn èèyàn bọ́ síta, kí wọ́n ètè fi ara wọn. Tán bá ti ṣàkíyèsí àwọn kan tí mo ṣàlàyé sílẹ̀, tán bá ti rí inú àgọ́ ara wọn, kán má dákẹ́ sílé, kí wọ́n ètè bọ́ sí gbangba. Tán bá ètè bọ́ sí gbangba, ìtọ́jú wà fún tí ó kúrò lára ẹni yẹn pátápátá.
Pátápátá.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, nígbà tó bá ti di wípé ó fẹ́ bọ́ sórí tán, ni wọ́n á tó máa ké gbàjarè.
Wọ́n ẹ̀ṣẹ̀ wa máa ké gbàjarè.
Ohun tó ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu nìyẹn.
Ẹ ṣeun. Irúfẹ́ àwọn àkóbá wo ni àìsàn yìí lè fà sára, yàtọ̀ sí pé òun gangan fúnra rẹ̀ àìsàn, kí ló tún lè ṣe lágọ̀ọ́ ara?
Tí àìsàn yẹn bá ti ń gbilẹ̀ lára, torí ohun tó máa ń ṣẹlẹ̀ ni wípé èròjà tí ó wà nínú ara tó máa ń jẹ́ kí ara dàgbà bó ṣe yẹ, gbogbo ènìyàn ló ní lára. Ṣùgbọ́n ní ti ìmọ̀ ìjìnlẹ̀ tá a ní nípa jẹjẹrẹ, èròjà yìí kò ní gbọ́, kò ní ní ìjánu mọ́. Tí ò bá ti ní ìjánu mọ́, àwọn tó yẹ kó máa dàgbà nú ara á wá máa dàgbà ju bó ṣe yẹ lọ.
Bó ṣe yẹ lọ.
Bá ti dàgbà ju bó ṣe yẹ lọ, Nílọ́po, ló fi máa jẹ́ kó di pé ó bẹ̀rẹ̀ sí ba nǹkan jẹ́ nínú àgọ́ ara.
Nílọ́po. Lágọ̀ọ́ ara.
Tó bá di pé ó ba nǹkan jẹ́ nínú ọyàn tí ó ti bẹ̀rẹ̀, á wá lọ káàkiri àgọ́ ara. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, á lọ sí abíyá, ibi tó bá súnmọ́ ọyàn yẹn. Lẹ́yìn yẹn, á lọ sínú ẹ̀dọ̀fóró téèyàn ti ń mí. Lẹ́yìn ìgbà yẹn, á lọ sínú ẹ̀dọ̀ gangan nínú. Lẹ́yìn ìgbà yẹn, á lọ sínú ọpọlọ. So kò síbi tí ò lè dé ní àgọ́ ara tó bá ti di wípé ó pẹ́ lára.
Ẹ ṣeun. Kí wá ní àwọn nǹkan tá a máa ń ṣe? Ẹ mọ̀, wọ́n máa ń pè nǹkan kan ní attribute, nǹkan tó ti mọ́ra, tó ti di bárakú, tá a lè ṣe tó lè kó bá wa, tí ó lè fa àìsàn yìí wọnú ara. Àwọn nǹkan wo la máa ń ṣe, làwọn èèyàn máa ń ṣe tó máa ń fa àìsàn jẹjẹrẹ?
Gẹ́gẹ́ bí nǹkan tí mo ṣàlàyé nígbà tá à ń sọ pé kí ni àwọn kan tó lè fà á, ohun táwọn èèyàn máa ń ṣe tí wọn ò mọ̀, òun náà ni mo sọ wípé nǹkan kan wà tí gbogbo obìnrin gbọ́dọ̀ máa ṣe. Tí wọ́n bá bímọ, wọ́n gbọ́dọ̀ fún ọmọ ní ọmú kò ju dáadáa, kò ju bí ọdún kan lọ.
Àwọn kan tiẹ̀ nílé yìí, wọ́n láwọn oṣù kan, àwọn ò ráàyè.
Àwọn ò ráyè. Ọ̀pọ̀lọpọ̀ àdá sọ pé àwọn fẹ́ sì soge, àwọn fẹ́ kí ọmọ àwọn dúró síbẹ̀, kó wálẹ̀, so wọn ò ní fún ọmọ.
Wọ́n fẹ́ kó wálẹ̀.
Ẹlòmíà ní iṣẹ́ ò ní jẹ́ kó fún ọmọ ní ọmú.
Lọ́yàn.
Kò dára tó nígbà tí èèyàn ń ṣe rẹ̀ ni. So téèyàn bá ti bímọ, ó gbọ́dọ̀ fún ọmọ ní ọmú ju ọdún kan lọ. Ó máa ń dènà estrogen nínú ara tó lè jẹ́ kí àìsàn yìí kó gbilẹ̀ nínú ara. Ìyẹn jẹ́ nǹkan pàtó. Then bóyá àwọn tó wá ń lo oògùn Tó ń lo oògùn oníkóró pé kán má ṣe jẹ́ kí wọ́n ní oyún nígbà tó yẹ kí wọ́n ní oyún, wọ́n gbọ́dọ̀ kíyèsára rí àwọn oògùn wọ̀nyí contain tá à ń pè ní estrogen náà, tó dẹ̀ jẹ́ wípé estrogen bá ṣe ń pọ̀ sí nínú ara, bẹ́ẹ̀ ni àtètè jẹ́ kí àìsàn yìí kó wú jáde ló ṣe máa ń pọ̀ sí. So, ó ṣe
Àwọn kan tiẹ̀ lélẹ̀, wọ́n ti sọ di vitamin C. Wọ́n lè lo ẹyọ kan àbí kán lo márùn-ún lóṣù kan.
Ìdí tán fi gbọ́dọ̀ kíyèsára nìyẹn pé à ń lo oògùn oníkóró fún ìdènà ọmọ bíbí àbí kí wọ́n kán yẹra fún un.
Ẹ ṣeun. Ẹ ṣé, gbogbo obìnrin wa ló lè ní àìsàn jẹjẹrẹ ọyàn?
Ah, gbogbo obìnrin ló lè ní o, gbogbo obìnrin ló lè ní. Ah, ìmọ̀ ìjìnlẹ̀ wa tún wá sọ wípé àwa tá a jẹ́ aláwọ̀ dúdú
nílẹ̀ adúláwọ̀,
nílẹ̀ adúláwọ̀ tàbí níbi gbogbo lágbàáyé tó jẹ́ aláwọ̀ dúdú, a lè tètè yára ní ju àwọn tó jẹ́ aláwọ̀ mìíràn lọ. Ìmọ̀ ìjìnlẹ̀ kan ló tún sọ báyẹn.
Sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, téèyàn bá ti ní téèyàn ti ní òye, tó dẹ̀ ti ní ìmọ̀ nípa ilé, a lè dènà ẹ̀ nípa yíya rẹ̀ wò lóòrèkóòrè.
Lóòrèkóòrè.
Tá bá dẹ̀ rí nǹkan tó rú wa lójú pé kì í ṣe bí ọyàn mi ṣe rí nì, ká tètè ké gbàjarè sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ká má tún ké gbàjarè sí àwọn tó máa ṣì wá lọ́nà.
Akọ́ṣẹ́mọṣẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè sọ oríṣiríṣi, àlọ́ máa fi nǹkan báyìí rá ni, tó bá ti lo kó lọ máa gbàdúrà sí pé ó máa pòórá, àbí kó wá ti lo ampiclox ó máa pòórá.
tàbí kọ́ tẹ̀lé kọ́ lọ sílé ìjọsìn kan
Irọ́ ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìdí tó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó máa yọjú sí gbangba àti bọ́ sọ ọwọ́ àti bọ́ sórí.
Ẹ ṣeun dókítà. Ẹ sọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ó ṣeé ṣe kán yọ ọyàn kan tí kinní ìbá ti ṣàkóbá fún. Ṣé gbogbo ẹ̀ náà ni wọ́n lè yọ? Ṣé wọ́n lè ṣe débi pé wọ́n lè yọ kóró yẹn nìkan kán sì fi ara tó kù sílẹ̀?
Olóòtú, lótìtọ́, ohun tí ní ayé àtijọ́ lára ìtọ́jú tó wà ní wípé wọ́n á yọ kókó yẹn kúrò, wọ́n á lọ ṣàyẹ̀wò lé lórí, tí wọ́n á dẹ̀ pé jẹjẹrẹ ni, wọ́n á máa fún ẹnìyẹn ní oògùn. Ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ òde òní ó ń sọ fún wa wípé ó dára láti yọ ọyàn yẹn kúrò pátápátá ju kán yọ kókó yẹn nìkan kúrò. Tọ́lọ́pọ̀lọpọ̀ bàtà bá yọ kókó yẹn kúrò, kékeré ó sì lè sá pamọ́. Tí kékeré bá lè sá pamọ́, á wá gbilẹ̀ ju bá a ṣe rò lọ. Ṣùgbọ́n tá bá ti fẹ́ kán yọ àpò tó ní jẹjẹrẹ, ọyàn tó ní jẹjẹrẹ tá ti yọ kúrò, àlàáfíà dé bá ẹni náà. So ó sì rọrùn kí èèyàn ń pàdánù ọyàn ju kó pàdánù ẹ̀mí rẹ̀ lọ. So ó rọrùn gan. So ara ìmọ̀ràn tá a máa ń fún àwọn tó bá ní ni pé ó ṣeé ṣe kẹ́ ẹ pàdánù ọyàn kan kẹ́ ẹ sì wà láyé ju kẹ́ ẹ pàdánù
gbogbo ara lọ. Ẹ ṣeun dókítà. Lọ́nà àti dènà àìsàn yìí ní àgọ́ ara, àwọn oúnjẹ wo ló yẹ ká máa yàgò fún àtàwọn wo ló yẹ ká máa jẹ? Mo béèrè lẹ́ẹ̀kan àmọ́ ẹ mẹ́nubà.
Ok.
Ẹ bá wa sọ
ẹ ṣé olóòtú. Mo ti sọ inú ọ̀rọ̀ tí mò ń sọ wípé ìmọ̀ ìjìnlẹ̀ ti fi hàn wípé àwọn tó ń mu ọtí líle, alcoholic drinks ó máa ń jẹ́ kí àǹfààní àti jẹ́ kí jẹjẹrẹ yìí kó wú jáde yá kankan.
content,
So ó jẹ́ ìmọ̀ràn gidi wípé gẹ́gẹ́ bí obìnrin, kéèyàn sá sẹ́yìn fún ọtí líle.
Ọtí líle.
Kéèyàn sá sẹ́yìn fún ọtí líle.
Ṣáwọn nǹkan mi tún wà tó yẹ ká tún sá
àwọn nǹkan tí ó yẹ kéèyàn tún máa generally gẹ́gẹ́ ní àkótán pé kéèyàn máa jẹ èso lóríṣiríṣi àti ewébẹ̀ lóòrèkóòrè, torí àwọn èso àti ewébẹ̀ yìí ó ní àwọn èròjà nínú tó máa ń ran ara lọ́wọ́ láti gbógun ti oríṣiríṣi àìsàn tó bá fẹ́ wújọ, tó bá fẹ́ wú jáde lágọ̀ọ́ ara. So kéèyàn jẹ èso àti ewébẹ̀ lóríṣiríṣi, ó ṣe àǹfààní gan-an.
Ẹ ṣeun dókítà. Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ ti ń rí kókó dìmú lórí ohun tí dókítà wa tí mo gbé wá lónìí tí wọ́n ti ń sọ láti ẹ̀ẹ̀kan lórí àìsàn tí à ń pè ní jẹjẹrẹ ọyàn. Kí á tún máa tẹ̀síwájú lórí ètò tòní, ẹ jẹ́ ká lọ fún ìsinmi ráńpẹ́. Tá a bá padà dé láti òkè lọ́hùn, á máa tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará lé náà, ẹ sì ní àǹfààní láti pè wọlé bọ́yá ní ìbéèrè kan tàbí ìkejì tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa lónìí. Fún ìdí èyí, mo máa retí ìpè yín lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí yóò máa lọ lójú móhùnmáwòrán yín láìpẹ́ láì jìnnà. Ẹ má yín kúrò ńbẹ̀, mo ń padà bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni a ṣì wà ní orí atẹ́gùn níkànnì Kaftan TV Yorùbá, ibi tí a ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Onímọ̀ ṣègùn yìí bómi sì wà níkàlẹ̀, Dr. Ṣẹ́gun, ẹ kú ìkàlẹ̀ sà.
Lóòtú.
Ẹ kú atótónu látẹ̀ẹ̀kan.
Ẹ ṣé.
Ẹ̀yin ará ló ní àǹfààní láti pè wá sórí ètò láti béèrè àwọn ìbéèrè tí ó bá tawọ́ tasẹ̀ sí ọkàn àyà yín. Dókítà wà níbí láti fi ìdáhùn sí àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan tí ẹ ó bá máa béèrè. Dókítà, tí a bá wọ àìsàn yìí, ẹ ti sọ̀rọ̀ láti ẹ̀kan, ẹ ti sọ̀rọ̀, ẹ ti yànnà náà dáadáa. Àmọ́ tí a bá lọ sílé ìwòsàn, bẹ́ẹ̀ ẹni tó ní tó bá lọ sílé ìwòsàn fún àyẹ̀wò tó sì ní pé ó ní, tí wọ́n sì ti wò sàn tó ti lọ, ṣó tún ṣeé ṣe kó tún yọjú lọ́jọ́ iwájú?
Ohun tó máa ń ṣẹlẹ̀ ni pé ó ṣeé ṣe kó yọjú ní ọyàn tí kò sí tẹ́lẹ̀ tàbí ní ọyàn tí ó wà, tí ó bá jẹ́ pé ìgbà tí ó tí a rí ní ilé ìwòsàn, tó bá jẹ́ wípé ó ti ń wọnú ara ẹ̀, irú ara ènìyàn bẹ́ẹ̀ lọ, tó ṣe kó padà tún padà wá. So ìtọ́jú sì tún wà fún náà.
Ìtọ́jú sì wà fún tó bá padà wá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣáàjọ kan wá wà tí wọ́n máa ń gbárùkù tí àwọn tó bá ní àìsàn yìí lára, tán bá wà, ibo la ti lè rí wọn? Báwo la ṣe lè ṣe alábàápàdé wọn?
Oríṣiríṣi àjọ ni ó wà tí ó jẹ́ ti tí ò.
Ẹ̀jọ̀ dókítà, ẹ jẹ́ á gbé ìpè yìí.
Ok.
Ẹ̀lẹ́ kúrọ̀lẹ́ o.
Hello?
Ẹ̀lẹ́ kúrọ̀lẹ́ máa, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti Kánò mo tó ń pè, orúkọ mi Mariam.
Ok, ẹ bá wa béèrè béèrè yín.
Láti Kánò mo ti sọ̀rọ̀.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ẹ pètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ pètò.
Ẹ ṣeun, à ń gbọ́ yín. Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ìbéèrè mi ní pé ẹni tó bá ní ìbéèrè mi ní pé ẹni tó bá ní jẹjẹrẹ bó lè fẹ́ mọ̀?
Bó ṣe fẹ́ mọ̀, ó dáa, ẹ ṣeun, ó dáa, kò sí wàhálà, dókítà ó fi ìdáhùn sí i. Ẹ ṣé. Yes ma. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ jọ̀ọ́ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Orúkọ tèmi ni Ọláwálé Ògúngbè láti ìlú Adó Èkìtì.
Ok, ẹ bá wa béèrè béèrè yín.
Mo ti yí sílẹ̀.
Ok, ẹ tẹ̀síwájú.
Mo kàn fẹ́ bèèrè lọ́wọ́ dókítà wa fún èèyàn tó bá ń tọ̀ ní gbogbo ìgbà, kí la lè ṣe tó ń ṣègbọ̀nsẹ̀ ní gbogbo ìgbà, kí la lè ṣe síta?
Ó dáa, ó dáa, kò sí wàhálà. Dókítà ó dáhùn ìbéèrè yín láìpẹ́. Ẹ ṣeun. Ẹ bá a sáré dáhùn ìbéèrè tí wọ́n béèrè kẹ́yìn yìí.
Ok, tí wọ́n béèrè pé téèyàn bá
Téèyàn bá ń yàgbẹ́ tàbí tó bá ń tọ̀,
lẹ́mọ́ ní kí wọ́n lè ṣe sí. Àkọ́kọ́ ni wípé irú ènìyàn bẹ́ẹ̀ láti lọ sí ilé ìwòsàn ìjọba tó wà nítòsí láti yẹ irú ènìyàn bẹ́ẹ̀ wò. Tó bá yẹ pé èèyàn ń tọ̀ lemọ́lemọ́ ni, oríṣiríṣi nǹkan ló lè fà á. Ó lè jẹ́ wípé ìtọ̀ ṣúgà, Diabetes.
Diabetics.
Ó lè jẹ́ wípé tó bá jẹ́ ọkùnrin tó dàgbà, ó lè jẹ́ pé ohun tá à ń pè ní prostate, òun ló ti dàgbà, ló ti tóbi tó ń yọ lẹ́nu. Tó bá dẹ̀ jẹ́ wípé obìnrin ni, ó lè jẹ́ wípé bóyá kankan wà ní ilé ìtọ̀ rẹ̀ náà tó ń yọ lẹ́nu tó fi ń tọ̀ lemọ́lemọ́, tàbí kó jẹ́ wípé bóyá àìsàn òun ló wà ní ilé ìtọ̀ tó ń fà tó fi ń tọ̀ lemọ́lemọ́. Tó bá ti di wípé tó wá ní à ń yàgbẹ́ lemọ́lemọ́ náà lọ́wọ́, so ó sì kó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ yẹn ó ń yọ ilé ìgbẹ́ àti ilé ìtọ̀ lẹ́nu, ìdí tó fi gbọ́dọ̀ lọ sí ilé ìwòsàn tó wà nítòsí fún àyẹ̀wò tó péye. Àyẹ̀wò yẹn ló máa sọ nǹkan pàtó tó fà àti ìtọ́jú tó máa fún irú ènìyàn bẹ́ẹ̀.
tó máa fún Ẹ ṣeun.
Kì í ṣe pé kàn máa dé lọ lo lògùn kan pé àwọn ti lògùn rárá, láti ṣe àyẹ̀wò láti mọ nǹkan
láti mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ẹ ṣeun. Ẹ jẹ́ á gbé pè tó máa tẹ̀síwájú. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ jẹ́ bá ní ẹ̀rọ mọ̀máwòrán yín sílẹ̀. Ẹ̀yin ará ilé ẹjọ́, tẹ́ bá ti pè wá, ẹ rí i dájú pé ẹ̀yin ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ tàbí kí ẹ ta kété kúrò níbi tí ó wà kẹ́ ẹ lè láǹfààní láti gbọ́ wá, káwa náà sì lè gbọ́ yín yékéyéké, àti fún àǹfààní àwọn ará ilé tó kù tí wọ́n ń gbọ́ ètò yìí. A máa retí ìpè tó pè tán yìí, a ó tún máa retí ìpè yín lẹ́ẹ̀kan sí. Ok, ó dà pọ́n tó ti ń pè. Ẹ̀lẹ́kọ̀ọ́lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, ẹ jọ̀ọ́ bá ayé ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀. Yes ma, ẹ bá a dárúkọ yín àti bí tẹ́ ti ń pè wá.
Ẹ̀kọ́ ẹ̀kúṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ bá a dárúkọ yín àti bí tẹ́ ti ń pè wá. Ẹ ṣeun ma.
Ìdìbò ní mo ti sọ̀rọ̀ tó wọ́n mi fẹ́.
Ok, ẹ bá a béèrè béèrè yín.
Láti sọ lẹ́ẹ̀kan pé ẹni tó bá lo oògùn gọ́ọ̀mẹ̀ntì line wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn pé wọ́n fa àrùn jẹjẹrẹ.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe.
Ìwà fẹ́ bẹ́ẹ̀ pé ẹ̀yin àwọn ọmọ tí òfin kò fẹ́ràn wípé pé kí ni nǹkan wa lè lò tí ò ní ṣe kinní fún wa, tí ò ní nígbà kọ́sọ̀ fún wa.
Ok.
Ṣẹ́gun wọn lè.
Ó dáa, ẹ wọ́n máa fìdáhùn sí ìbéèrè yín. Ẹ ṣeun, adúpẹ́. Dókítà, ó yá, ẹ bá wa fìdáhùn sí ìbéèrè.
Ẹ ṣe. Àkọ́kọ́, ẹni tó béèrè wípé kí ni báwo la ṣe lè mọ̀ pé a ní àrùn jẹjẹrẹ. Ara àwọn àpẹẹrẹ tẹ̀ ń fi lè mọ̀ pé ní àrùn péyàn ní àrùn jẹjẹrẹ, ó ní kó ṣàkíyèsí kókó nínú ọyàn rẹ̀, kó ṣàkíyèsí wípé ọyàn àwọ̀ rẹ̀ ń yí padà, tàbí wípé kó ṣàkíyèsí wípé bóyá orí ọmú rẹ̀ ń fà sí inú, so tàbí kó ṣàkíyèsí wípé bóyá ètútú tàbí bíi mílìkì àti ẹ̀jẹ̀ ó ń jáde lórí ọmú. So ó jẹ́ àwọn àpẹẹrẹ tó lè wáyé tó lè sọ pé ó ṣeé ṣe bóyá jẹjẹrẹ lélẹ̀. Ṣùgbọ́n téèyàn bá dé ilé ìwòsàn tó bá ṣe àyẹ̀wò náà sọ pàtó bóyá jẹjẹrẹ ni tàbí kìí ṣe jẹjẹrẹ.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká gbé pè fún ìparí ká tó máa lọ lónìí. Ẹ lẹ́kọ̀ọ́ lẹ́ o.
Ẹ̀kọ́ ọ̀lẹ́.
Yes ma, ẹ bá wa dárúkọ yín àti bí ẹ ti ń pè wá kíákíá.
Ẹ̀kọ́ ọ̀lẹ́.
Yes ma.
Láti ìlú màmá ni mo ti pè ní.
Ok, ẹ béèrè béèrè yín. Hello.
Wọ́n lè ṣe lè mọ̀ bóyá bá ní àrùn jẹjẹrẹ yẹn. Látọ̀gbọ́n bí èdè ti bẹ̀rẹ̀.
Ok, ọ̀dà mà, ẹ ṣeun. Dókítà, ní ìkadì torí àkókò tí kó wa ní pápá, wọ́n sì ti ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn pé ká mọ kó ẹrù wa ká mọ lọ lónìí. Ẹ bá wa sọ kí ni wọ́n béèrè okùnfà àti báwo lèèyàn ṣe lè mọ bí ó bá ti a ti sọ lẹ́ẹ̀kan bí àwọn ṣe ń darapọ̀ mọ́ wa ní ẹ̀ ká fi ṣe káàdì.
Ní kíákíá ni pé ẹni tó béèrè béèrè pé kí ni ìfètòsọ́mọ bí téèyàn lè lò tí ò ní fa jẹjẹrẹ. Oríṣiríṣi ìfètòsọ́mọ bí lèèyàn lè lò téèyàn bá lọ sí ọ̀dọ̀ àwọn tó wà ní ìtọ́jú Ìgbọnnu àfúnyàn ní ètò ìsọmọ fọmọ bíbí. Àwọn tó wà ní ìgbọnnu, ẹ ti mọ oríṣiríṣi tí ẹnì kọ̀ọ̀kan lè lò. Tí alábẹ́rẹ́ wà, ètò máa fi sí apá wà, ètò rẹ̀ máa fi sí ojú ara wà. So wọ́n á ṣàlàyé fún wọn èyí tí ó lè lò tí ò ní pa wọ́n lára, tí ò ní fa àrùn jẹjẹrẹ. Then àwọn kan téèyàn fi lè rí tó bá ní jẹjẹrẹ, ó sábà máa ń wúyọ láàrin téèyàn bá ti lé ní 40 ọdún.
40 ọdún.
Ṣùgbọ́n ó lè yára jáde nínú ẹni tí jẹ́ wípé ó ti wà nínú màmá rẹ̀ tàbí ẹ̀gbọ́n rẹ̀ obìnrin. Ó lè ṣeéṣe kó jáde kó tó di pé èèyàn pé 40 ọdún. So ẹni tó bá dẹ̀ ti lo gbogbo àwọn nǹkan tá a ní kí wọ́n má lò yìí, bóyá ó ti ń mu ọtí líle tó ti ń mu lóríṣiríṣi tẹ́lẹ̀ látẹ̀yìnwá, tàbí tó ń lo àwọn oògùn ìfẹ̀tọ́ orí tó yẹ kó lò, ó lè ṣeé ṣe kí jẹjẹrẹ kó jáde kó tẹ̀ mọ́ ti ju ọbí ọmọ ọdún 25 lọ. Ó ṣeé ṣe kó ètè wú jáde jù báyẹn lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun dókítà, mo dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa lónìí lórí ètò Ìlera Lọ́rọ̀. Ẹ dókítà onímọ̀ ìṣègùn òyìnbó tí mo gbé wá lónìí, orúkọ wọn ni Dókítà Akíndòkun Ṣẹ́gun. Ẹ á ní máa gbé ìpè mọ́ lónìí fún ẹ ó nídìí, ẹ má bínú ẹ̀yin ará lé, ó ní nǹkan tá a tún gbọ́dọ̀ ṣe lẹ́yìn ètò yìí, a sì gbọ́dọ̀ ṣe àwọn ìpalẹ̀mọ́ kọ̀ọ̀kan. Ẹ fún ìdí èyí, a ní lè gbé ìpè yín, àmọ́ tí ẹ bá nìkan bá dókítà sọ lẹ́yìn ètò, ẹ pè mí sí orí nọ́mbà 07064817771, ẹ̀ẹ̀kan sí 07064817771. Tẹ́ bá ní ìbéèrè bíi dókítà lẹ́yìn ètò, ẹ pè mí tàbí kí ẹ tẹ̀lé mi lórí Facebook, ojú òpó Facebook, Adégbìtẹ́ Adépéjú Deborah ní orúkọ mi. Tẹ́ bá ti tẹ̀lé mi, èmi náà tẹ̀lé yín padà. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a ó tún máa pàdé lórí ètò Ìlera Lọ́rọ̀, ńlẹ̀mí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, Adépéjú ọmọ Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, animal presenter, dágbére fún yín pé káfíńre àti ayọ̀ pàdé. Lẹ́ẹ̀kan sí dókítà, mo dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa. Àtúnlérò pé tá a bá pè yín lọ́jọ́ mi, ẹ ó tún wá sí orí ètò yìí. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Ajé, aago 6 sí 7 náà ni. Títí ìgbà náà, ire o, ó dàbọ̀.